Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey, make una come o, make una come hear the conversation between Wunmi Cynthia Adebanjo and Abuebe and Hayat. Omo, as I dey tell una like this so, Wunmi Cynthia Adebanjo in this very update say Papa Mohbad know wetin kpai im son. No be small matter dey ground o, no be small thing. Make una come, make una come hear am with una ear. Make e no be like say na me come dey talk wetin no dey. But before then, I still remain una humble girl Rekis. I me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless and replenish una pocket for always supporting this brand. And to our first time viewers, thank you for stopping by. Let's go there, guys.
Tó bá dẹ̀ pé nǹkan tó pamọ́ lójú aráyé, àdàmà kékeré ló wà lójú Ọlọ́run. Tí wọ́n bá lọ lógún ọdún, ọdún kan ṣoṣo, òtítọ́ máa lékè ẹ̀. Òun máa bẹ kó lo initiative ẹ̀, kó má jẹ́ kí àwọn èèyàn kó sọ ẹ́ lẹ́nu. Nǹkan tó máa ń dárúkọ ẹ̀, wọ́n máa tàbí àìmọ́ sí. So mo fẹ́ fi mídùn yìí, mo fẹ́ fi bẹ̀ ẹ́ pé kó jọ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tán sí ọ̀rọ̀, because mi ò bá òun sọ̀rọ̀ rí long while. Mo bí ní mọ́ ẹ̀jẹ̀ mi lọ́wọ́ ẹ̀gòkè, kí ló ṣe Mohbad ọ̀gbọ́n, báwo ló ṣe kú? It is your carelessness ìyàwó ẹ̀ ni. Ìgbà tí nǹkan gbéyàn ní ṣó tí ẹ̀ fi agídí gbé lọ sí hospital, no matter how, ẹ wá filẹ̀ ọjọ́ kìíní, ọjọ́ kejì, tàtà náà ti wọnú ọwọ́. Àwọn kan lè ní pé wọ́n rẹ́jẹ̀ náà lé pé so many things. It's only God can reveal what is happening. Òun ò fẹ́ kí wọ́n parẹ́ lọ ní any problem débi pé wọ́n ní pé ó kú lánàá, ìwọ ni.
Ọ̀làlẹ̀ tó bá ti ń bẹ̀ wọ́n máa sọ fún ẹ pé kó má máa sọ̀rọ̀ yìí mọ́, pé kó filẹ̀ kí sí ẹ̀fẹ̀ pé ọmọ pẹ̀kẹ̀tẹ̀ ń fi àwọn ẹ̀ kó filẹ̀.
Ẹ̀rù rẹ̀ ṣe handle ẹ̀, ó dẹ̀ ti bá PRO yẹn sọ̀rọ̀.
Yes, ṣé wọn níṣẹ́ ni? Bọ̀ àwọn tí wọ́n ń sẹ́yìn òun mi nísìnyí, wọ́n dẹ̀ ń dá orúkọ mi báyìí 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 báyìí. Ok, so ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ̀yìn wá fẹ́, ẹ̀yin náà máa sọ fún yín.
Presidential, ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, Ayat, Ayat, I'm so sorry, please. I want to ask you something. Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you had so towards me and Liam, tẹ́ bá tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ sọ̀kan fún yín. Ṣé nínú ayé tí mo wà yìí, pẹ̀lú gbogbo ìyá tèmi àti ọkọ mi ta jẹ́ láyé wa, ṣé ó possible kí wá mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú gbogbo ìyá tí àbúrò ẹ̀fẹ́ mọ̀ o, 10 years tí mo ti wà pẹ̀lú ọkọ mi eléyìí o, láti mo dẹ̀ wà pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o, ṣé ó possible pé pẹ̀lú 10 years ẹ̀ fún mi ṣe jẹ̀yà tó ó wá di táwọn tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀?
Wọ́n lè sọ fún wọn lélẹ̀ pé mo dá mọ̀.
Kó Ṣé ó wá jẹ́ nǹkan tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ bí mo ṣe tí mo ti ṣe láyé mi? Àwọn ẹ dúró náà, ayé tẹ́ kí n sọ̀rọ̀, ẹ dúró náà. Ayat, please let me talk, let me talk, I'm in pain, let me talk, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, Ayat, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. Ṣé ó wá jẹ́ ìyàtọ̀ yẹ pé ó yẹ kí n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ọ̀làgùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn, ó wá jẹ́ ìyàtọ̀ yẹ kí wọ́n máa jèrè? Bí mi ṣe wà, mí ní mọ́tò o, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Ọkọ tí bàbá kọ́ mi sọ ìbọn ló pa mọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀nà ọ̀nà ìrànwọ́ tí mi ti mọ̀ pa ẹ̀, ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá dìde tó yẹ kí wọ́n máa jẹ ọrọ̀. Ìgbà tí mo wà nínú oyún lé àbọ̀dọ̀ ọ̀dọ̀ pẹ̀lú ṣọ́wọ́dà ni mo sùn sí o. First time tí wọ́n tọkọ mi tàjọ ní ilé tàgbà láyé wa, òun ìgbà tó kú yìí o. Ìgbà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló ń gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n possible kọ́ ẹ pé ìgbà tó yẹ kí wọ́n máa jèrè, kí wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, ọkọ̀ ìwá fún ṣọ̀nà wa kú? Ṣé wọ́n possible kọ́ ẹ pé time tó yẹ kí wọ́n máa jèrè iṣẹ́ ayé mi, ṣé wọ́n possible kí n pa Mohbad níbi tá àbúrò ẹ wá, níbi táwọn èèyàn 15 ni wá sáà?
Hold on. Ṣé nípa tí Mohbad yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Mo sọ fún bàbá ọkọ mi pé ká ro ríro yẹn gangan ni, because ọkọ mi ti kú, tí kò ọkọ Ti kú tí kí ikú kankan kan tó dé o, àbú ẹ̀dá ẹ̀dẹ̀ mọ́ ẹ mọ bí bíbí ti ṣe lọ. Ọmọ yóò kí n sùn, kò kí n jẹun, kò kí n ṣe anything. Mo máa fìdí ẹbí pé mo fìdí Liam ni. Mo máa fìdí ẹbí pé mo fìdí, mo ń nọ̀ sí ẹbí nínú ọmọ kékeré ni.
Mi ò rí ẹ rí. Wọ́n ló máa ṣe rí mi rí. Mi ò lè recognize ẹ.
Ẹ ti rí mi, mi kàn kí n bọ́lẹ̀ nínú mọ́tò ní tèmi àti ẹ̀ bá ń jáde, mi kàn bẹ́lẹ̀ nínú mọ́tò.
So I just want peace to reign. My brother, ọlọ́wọ́ ní kí yóò fi ẹnu kọ pẹ̀lú gbogbo láì tó ń ṣe pé ó máa pa wọn.
I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere, so I can clear myself. I really want to, and also please let me to tell you, those good people. I have begged Baba to come and do DNA since November, but Baba kan lórí ni Baba ò ṣe DNA. Ìyá ọkọ mi ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Àwọn family ní èní tí mo lọ tí mo ṣàlọ́dọ̀ ìyá ọkọ mi. Àwọn family bàbá ọkọ mi ṣé wọ́n sọ́dọ̀ ìyá ọkọ mi lé ní yìí ní Àyọ̀bọ̀. Wọ́n ti bẹ bàbá, bàbá sá fún DNA because of the money they are giving him. You people don't know this man's scope. Oh, you people don't know him. I know him so well than all of you people. Wọ́n ṣe pé bàbá sọ fún mi lẹ́yìn, bàbá wa sọ lẹ́yìn pé torí pé ìyá ọkọ mi sọ pé kò ṣàrà àwọn bí bàbá tó wá ń du àwọn. Wọ́n lè sọ pé wọ́n ṣe DNA ní bàbá ń sọ bàbá ò ṣe DNA. Bàbá wa sọ làwọn máa pọ́n fún gbogbo yín, gbogbo yín máa wà bínú pé mi sá. A clear conscience fear no accusation. Why should I be scared because of Liam?
Jẹ́ kí brother mi sọ̀rọ̀. Ẹ kò sọ̀rọ̀.
Sir, mo gbọ́ yín.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n, ṣùgbọ́n àwọn tó jẹ́ kọ́rọ̀ yìí wọ́n ti gbà.
Bẹ́ẹ̀ni.
If you can do one thing, because ṣọ́ra àwọn King White, àwọn tó ń dàbí pé maybe they are your team, they are the ones who are making things worse for you, because it's more to me the truth, like they are fighting against justice because from the other side.
What am I going to tell you now? What am I to tell you now?
People ẹ̀kọ́ máa tó bá lè jáde láìpẹ́ ẹ jọ àwọn kan báyìí, àwọn nǹkan tó sọ nísìnyí pé ó ti kú before kí nǹkan kan báyìí sí tó ṣẹlẹ̀, òótọ́ ló ní ká má sọ òun, but the more you hiding the truth, the more they think maybe you know something that you don't.
To join together.
I know nothing. What I'm saying is that he is not always at peace with himself. Everybody knows. People that even Abu that I'm talking to knows. He is not always at peace with himself. He doesn't sleep. He doesn't sleep. He's always thinking. That is what I meant.
Hold on, hold on.
Ló bá ti jẹ́ kí n sọ̀rọ̀, ó dàn presidential ní na maybe na that year pé na the call out na him ọjọ́ tí mo bá ti kú, gbogbo activity ni wa àyè máa ń sìn ní Nàìjíríà, but we know wetin dey sup. Àpò ibẹ̀ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, na just one phone call ní pé wetin do that boy. Nǹkan táwọn àkọ́kọ́ gbẹ́ pé òkè bóyá ibi Ìkòròdú ló ti gun ní ọ̀bẹ máa kẹ́jẹ.
Ó ẹgbẹ́ mi sì lọ ṣe é pé wọ́n yẹ kó gbé lọ sí hospital, wọ́n gbọ́ àtàkùn náà injection.
Yeah.
Wọ́n máa dá court sí.
Abẹ́rẹ́ tí ó jẹ́ ọgbà abẹ́rẹ́.
Ìgbà tèmi rí òkú bọ̀dé.
Presidential, mo ti just explain fún yín nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ. Ṣé ó yẹ kí odidi ọmọ Mohbad, ṣé ó yẹ kí n bí sílé alágbo? Kò jẹ́ kí n bí, kò jẹ́ kí n gbé ọmọ mi lọ sí hospital, mi ìbí ọmọ sálẹ̀ àgbo. Mo ní tiẹ̀, mo ní láti rántí ẹ̀yẹn ni just because he refuses hospital, and the only reason is because of the fear that he had. He believes the Marlians are everywhere and they might attack him, and you know how he used to cry to you to abo ẹ mọ bó ṣe máa ń ké sí yín.
Bí a kò sọ anything, o ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́.
You said.
The reason why I won't say anything is that, let me tell you, tó bá ti gbẹ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ́ dárúkọ mi. Tó bá ti dárúkọ mi.
Why, yes, but why would you curse Liam? Why would you curse Liam? Ẹ dẹ̀ mọ pain tó yàn go láti fi bímọ. Why would you curse Liam that my own child will not clock a year before he died? Why would you curse him like that? And you have your own children. Ẹ ti bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tó máa sùn tá ní jí mọ́. Ìgbà tó yẹ ká máa jẹ ọkọ tọkọ mi kú. Ìyẹn ló yẹ ìgbà yẹn. Ó dàbí tẹ́ pé mo life mi ni, ẹ bẹ́ pé mo life mi ni, ẹ mọ bí mi ṣe live life pẹ̀lú bọ̀bọ̀ yìí ni. Gbogbo ọkọ tẹ̀ sọ, ẹ ẹ̀ ẹ́ rí Bella Shmurda tó sọ̀rọ̀ tó ẹ̀ ẹ̀ rí Bella Shmurda tó sọ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ẹ̀ ẹ̀ bá rí àyàn tó bá sọ̀rọ̀ tó sọ pé kí ni mo àwọn èèyàn ọmọ story wa, ọmọ root wa, ẹ̀ ẹ̀ bá rí àwọn closest friends ọkọ mi kó sọ ní ọkọ ìkọ́sọ́ ọmọ ìyá ti ìyá tí mo jẹ́. Àjí mo sọ fún yín lè ní pé the only thing tí bàbá ọkọ mi fi ń bá mi jà ní pé ọjọ́ tí ọkọ mi kú, wọ́n pé ọlọ́yọ̀ ọkọ mi pé àwọn ní olórí ẹbí kọ́ pọ́ ibi tiwọn fún àwọn káwọn pin, and the man said he is never going to give him because Mohbad bímọ.
Lérí náà láì náà ni mo ti ṣépè fún bàbá Mohbad pé kò ní dà fún ẹ pé ṣe mo kọjá láyà yìí.
Ẹ mo ṣe mo fẹ́ make peace, mo fẹ́ make peace láàrin wa sí.
Online bàbá tó ṣe pé tó ṣe message daddy mi 2 weeks ago, daddy mi ò reply wọn. Ah, àánú ẹ̀yin tẹ́ wà lọ́la yìí ṣe mí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀ mọ bàbá yìí.
Ọmọ àtúntà ṣe é understanding.
Ṣé wàá dá kí mi náà bọ́ sọ́la kí wọ́n máa tó àṣírí bàbá ni? Ṣé wàá dá kí bọ́ sọ́la kí wọ́n máa tó àṣírí wa? What I meant when I said my husband has been dead.
Quiet here.
Yeah.
Kò jẹ́ kí quiet here.
When I said my husband has been dead before the actual death comes, I do that understand what I'm saying. He knows how he used to have sleepless nights. He does not sleep. Mo máa ń feed ẹni pé mo ń feed Liam ni. He's always ọ̀wá tó bá rìn lẹ́yìn ìbá, ó máa wá sáré ẹni because ó máa bẹ̀ kọ́ máa attack òun. Ìgbà tí mo wà ní oyún bíi few days kí n tó lóyún, ibi iṣẹ́ fún ọ̀yà afẹ́ lọ ra oògùn torí pé mo ní back pain. Òun ni ẹnìkan fìbọn lé wa àmọ́ ẹni yẹn. So all those things are happening countless times. That's what I actually meant, that he has died before the actual death comes. He called Agbebe countless times to report whenever he's feeling somehow or anything has happened to him. That is what I mean. He has never been at peace until his death. Go at peace. That is what I meant when I said he has been dead before the actual death comes. And because I mean it, me not taking him to the hospital. My husband will not go. He detests hospital so, so bad. He will not go because he feels these people are everywhere and they might attack him. And that is the same thing he was running for when he was alive.
Ojú mo fẹ́ kó find investigation lórí matter yìí, bóyá àwọn ìjẹ̀bi, bóyá kò jẹ̀bi, kó tó ṣẹ̀ṣẹ̀ lè máa sọ wípé báyìí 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 báyìí. Ọlọ́run wọ́n fi bẹ́ẹ̀ sọ́tòrí Ọlọ́run, kò sẹ́ni tó gbàdúrà kí kò máa ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀yàn nígbà tó kò yẹ. So mo ti béèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀, which is Samilo lọ́wọ́ Samilo láyà mi.
Mi ò ní Sam Larry, èmi àti Sam Larry à ní wọn náà conversation rí láyé mi. Èmi àti mi ọba Ẹlẹ́gùṣì rí láyé mi. Mo dẹ̀ ti sọ fún bàbá ẹ wá ṣe DNA. Bàbá sọ fún mi pé kí n gbọ́ ọmọ mi wá ayé àti if you are in my shoes, ṣé máa gbọ́ ọmọ yẹn, máa gbọ́ ọmọ yín lọ? Ṣé máa gbọ́ ọmọ yín sọ́dọ̀ ẹni bẹ́ẹ̀ wé èèyàn bẹ́ẹ̀ yẹn? Mi ì lè gbọ́ ọmọ mi lọ bá bàbá.
Gbogbo tí gbogbo yín sọ pé díẹ̀ ní ọ̀nà whatsoever ṣó gbọ́ lẹ́nu mi rí?
I don't even know. I don't watch TikTok. I don't watch all those things. I will never watch things that will make me sad.
Tó bá lè farabalẹ̀, farabalẹ̀ ẹ, tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ ọkàn fún ẹ.
Hold on.
Mi ṣe olóòórùn. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀ òkè gbogbo alámọ̀ Mohbad mi, nǹkan tó lè fi get you àbúrò bẹ̀bẹ̀, that means mo ti mọ ẹgbẹ́ mi gan, mo ò ń ṣe èèyàn kékeré because àbúrò ìbẹ̀ ò kéré. So the thing is, nǹkan tí mo fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ṣó mẹ́kọ́ post mi àtọmọ mi náà tó ń ṣe pé.
That was after you posted Liam. And that was even what made me come about to swear for him too.
I never put, wait, calm down, Mumi, try to be a bit now. I never post your son.
But you cursed him out that he's never going to complete a year before he died. And you claimed you love Mohbad.
Mo mi ò lè jẹ́ kí èèyàn sọ̀rọ̀ náà, tó bá ti lè jẹ́ kí n sọ̀rọ̀ dúró. Mo ní tó bá jẹ́ wípé ni mo sọ, right? Ọ̀rọ̀ ni mo sọ, mo ò lè solo kí n máa post nǹkan àwọn nǹkan báyẹn bẹ́ẹ̀. You never see it. Okay, ọ̀rọ̀ ni mo sọ lọ́jọ́ yẹn pé tó bá yẹ pé torí ẹ̀ lọ ìpa Mohbad, gbogbo àwọn afẹ́ òótọ́ ni. I don't know you, you don't know me, I don't have your number. Mo ò ní nọ́mbà bàbá gan fúnra rẹ̀. Okay, next thing tọ́tẹ̀ máa ṣe, wọ́n ṣe pé fọmọ mi, wọ́n fi fídíò rẹ̀ àtọmọ mi ṣe pé oríṣiríṣi comments nìkan nìkan. I don't give a fuck, man. Àtijọ́ yẹn mo lè fẹ́ lè tẹ̀ mọ́.
Òun ò ẹ jẹ́ kí race rẹ̀ wọ́n náà ṣàgbọ́n tó sọ lẹ́nu.
But Ayat, but you just said it now that you used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí báyìí pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Táyì pé truly, torí pé truly, táyì pé nítorí Liam náà lọ ṣe pa, táyì pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. But táyì pé kò ń ṣe torí ti Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kọ̀ọ̀kan bí kì í ṣe yíyẹ. Nǹkan tí bàbá òdúró ṣe láyé, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú, òun ni bàbá ìtìgbà kú yẹn. Ikú òde nípa oníṣẹ́ ọ̀tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa Lọ́ba Promise Ọládìméjì, lágbára Ọlọ́run, gínúgbò ẹ̀kọ́ ọjọ́ àgbàlagbà kóṣù, Liam náà máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Ọ̀tá pé kò ń ṣe torí ẹ̀ lọ́yẹ̀ pa, gbogbo èpè tó lókàlókù máa ṣẹ́kù ní mọ́ ọmọ mi lágbára Ọlọ́run.
Nǹkan tó ní sí wọn ni ká ló ṣe rí wàláì òkú sẹ́ni tó bá ẹja omi.
If I should come outside to talk, you people will stone my father-in-law to death. If I should come outside to talk, tí bá wá síta, tí bá sọ gbogbo nǹkan tí bàbá ti ṣe fún ayé ọkọ mi fún yín.
If I should come outside to tell you the things that Baba has done to my husband's life before he died, ẹ máa sọ òkò pa ni, but mi ò ní ṣe láyé. And the only
Nǹkan tó sọ yìí ní ìsinsìnyí, tó bá lè sọ, wàláì, kò tiẹ̀ tó máa drag ẹ̀ mọ́, wàláì. Tó fún guy ní ìsinmi. Ó ṣe dákẹ́ yẹn, jẹ́ kí n sọ fún ẹ̀ kó òun làwọn èèyàn fi ń rò bóyá o ní nǹkan kan tó ń tọ́jú.
The only reason tí mo ṣe jáde ni pé if I should come outside to talk, Ayat, I will over talk because I'm in my feelings. I am human. I have emotions. All the lies that Baba have said towards me, I want to retaliate by saying everything that he has done to his son and to our lives. And it will not make any positive impact because Liam will grow up. What will I say to my son when he grows up?
Take everything talk. Kò ní ṣe tí ẹ mọ́, kò ní kò ní ẹ mọ́. So it is fine for my family. Lọ́dún wọ́n.
Presidential, mo ò sẹ́ẹ̀tì mi o, òun sórí nọ́mbà tó pé tí mo pè é gbogbo mi rí. So na like all this thing o, irọ́ ni o.
So the one thing.
Ah, ẹ wọ́n wá mi o, wọ́n wá mi wálé lẹ́yìn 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 tọwọ́ mi face mask and no Vesta ó ń troll mi kiri and enis mo ní láti sáré, mo sọ fún mi mo sá kúrò ní báyìí sí.
Èmi ò gbé Nàìjíríà, South Africa ló wà.
Mi má yẹ kó máa pa ọgbà lórí àwọn tó ń support ẹ̀ náà, Wunmi, just come out clean, please.
If I should come out.
Tó bá lè kọ́ nǹkan tó sọ yìí, wàláì Wunmi, sórí gbogbo àwọn èèyàn tó pè é sẹ́, wàláì wọn máa support ẹ̀, wàláì, trust me on this. Sórí àwọn tó ń support ẹ̀ gangan gangan ló ń jẹ́ kó máa rí nǹkan tó ń rí yìí. Ọlọ́run ní fìyà jẹ o. Na wetin we go tell you be that. Because nǹkan tó sọ lálẹ́ yìí, you already clear yourself to me. O ti clear ara ẹ already. Wàláì, o ti clear ara ẹ already. Nǹkan tó lè sọ ní alẹ́ yìí o, o ti clear ara ẹ already lọ́dọ̀ tèmi o. Jọ ń tẹ̀yọ́ náà òun mi jọ gbogbo kínní kò wọ́ tẹ̀ ó mẹ́fà àwọn èèyàn, nǹkan tó bá da ibẹ̀ lọ́ máa ń fẹ́ bàjẹ́.
Èmi believe pé ikú tọkọ mi kú, èmi believe pé ikú tọkọ mi kú kò ṣe kú ojú lásán. But you people will not know what is happening in the family. Ṣé ní ọmọ ìkọ̀kọ̀ tó, ṣé ní ọmọ kọ̀kọ̀ tó support wọn?
O ti jẹ́ kí o ti sọ, o ti fẹjọ́ mi, o ti fẹjọ́ mi wá sọ́dọ̀ family mi. So tó bá tún gbẹ́ni tì náà lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè ṣe, tó lè ṣe fún mi, mo mọ bí máa sọ Yorùbá yẹn. So ọ̀rọ̀ èmi mú ọ̀rọ̀ yìí kò sí lọ́wọ́ mi mọ́, kò kàn mí mọ́. Let me just put it like that, kò kàn mí mọ́.
No, ó sì kàn yín o. Tó wáyé pọ̀ justice for Mohbad, you people, you definitely know, you have to know what killed my husband. It is 100% sure. No matter how Baba try to put all this thing under the carpet, 2 days after tọkọ mi kú, manager Naira Marley message mi, Gabi, wọ́n ní wọ́n fẹ́ fún mi lówó but mi ò reply wọn. Wọ́n dà bàbá message mi náà, message bàbá bọ́ kó kọ́ mi. You have to be aware and you have to ọdún náà kàn yín. The only reason why it has to kàn yín is because you all have to know what killed Mohbad. It is not, no matter how much they try to manipulate everything. How my husband died, he must be and the person that killed my husband must be brought to book.
Mo máa ní sùúrù. Ẹ ṣe máa wọ kí padà. Ṣùgbọ́n ọ̀tẹ̀ ṣe program tó wà mí báyìí sí òun ṣe òkú ẹja. Wọ́n ti kọ́ mi ní ọ̀sìn wọ́n sì good mood láti kéèyàn. So wọ́n fi yẹn.
But please, ẹ má sọ pé kò kàn yín mọ́. You have started it and we have to see the end. No matter how they try to distract all these things, what killed my husband, everybody must know it.